Orúkọ ẹ̀?
Fágbénga Michael.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ ìlú Ìjẹ̀mọ̀.
Ọmọ ìlú Ìjẹ̀bú?
Ìjẹ̀mọ̀, Ìjẹ̀mọ̀.
Ìjẹ̀mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Nílùú Abẹ́òkúta táwa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ agboolé wo ni ẹ́ ní Ìjẹ̀mọ̀?
Ìta Bàyìnbó ni sà.
Ìta?
Ìta Bàyìnbó.
Ní agbègbè wo níta Bàyìnbó?
Ní agboolé Agbọ́lẹ̀. Agboolé Agbọ́lẹ̀.
Agboolé Agbọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ti tọ́ ọmọ ọdún mélòó báyìí?
23 years ni sà.
23 years.
Bẹ́ẹ̀ ni sà.
Ilé ìwé wo ló lọ?
Ìtòkò ni mo ti kàwé sà. EAC ni orúkọ ilé ìwé mi.
Secondary school àbí primary?
Secondary school, primary school.
Primary school.
Bẹ́ẹ̀ ni.
O jáde primary six?
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ o tẹ̀síwájú rárá?
Rárá sà.
O ò kàwé síwájú sí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún wo lo bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ Ifá?
Ah, ó ti pẹ́ gan sà o. Torí àti ìgbà tí mo ti wà ní primary four, òun ni mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ sà.
Lo ti ń kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ kí ló ń kọ́ yìí?
Iṣẹ́ Ifá ni mò ń kọ́ sà.
Iṣẹ́ Ifá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣónífá ni yín nídìílé yín?
Bẹ́ẹ̀ ni sà. Àwọn oníṣègùn ni daddy tọ̀dọ̀ mi. Daddy mi dẹ̀ ti kú tipẹ́. Ìyá mi dẹ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì.
Kí ló wá ṣẹlẹ̀ kó tó di pé ó pa ọmọ bíbí inú ẹ̀?
Kì í ṣe nǹkan yẹn kò wá láti ọwọ́ mi sà. Bó ṣe ṣẹlẹ̀ ní eléyìí sà. Ní ìjọ́ tí mo lọ sí ìjọ́ Sunday tó lọ, mi ò lọ sílé. Ọ́fíìsì ni mo wà. Ìgbà tó wá di ìjọ́ Monday, mo wá lọ sílé pé kí n lè lọ wẹ̀, kí n dẹ̀ fún ìyàwó mi ní owó ní ilé. Ìgbà tí mo wẹ̀ tán, mo wá gbàgbé àwọn nǹkan kan sí orí chair nínú yàrá mọ́ìmí mi.
Kí làwọn tó gbàgbé?
Àwọn nǹkan tí mo máa ń fi sí àpò mi ni sà.
Bíi kí ni?
Bí nǹkan ìṣọ́ra náà ni sà.
Nǹkan ìṣọ́ra.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fi máa ń ṣe àwọn yẹn? Ṣé ẹ̀jẹ̀ náà ni?
Rárá sà o. Nǹkan ọwọ́ ẹyọ kan náà ni sà.
Ló máa ń fi sára?
Bẹ́ẹ̀ ni sà. Bóyá tí mo bá fẹ́ jáde kúrò nílé, mo wá gbàgbé ẹ̀ sí orí chair yàrá mẹ́mi. Ìgbà tí mo wá dé ọ́fíìsì, mo wá wò pé àpò mi ò wú torí nǹkan rógódó ni. Mo wá padà lọ sí ilé, mo wá lọ mú nǹkan yẹn, mo wá lọ tọ́jú ẹ̀ síbi tí mo fi sí nínú yàrá mi ńbẹ̀. Ìgbà tí mo wá dé, mo wá padà lọ sí ọ́fíìsì again. Ìgbà tí mo wá dé ọ́fíìsì, mi ò mọ nǹkan kan tó fẹ́ lù mí, mi tí ẹ lè sọ pé báyìí òun ní nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ tí mo fi padà lọ sílé, tí mo lọ fi ṣe nǹkan tí ò da fún ọmọ mi. Mi lè sọ pé báyìí ni nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, mi lè purọ́ fún yín sà.
Kí ló lọ ṣe fọ́mọ ẹ̀?
Ìgbà tí mo délé, mi lè sọ pé báyìí ni mo ṣe mú ọ̀bẹ, mi lè sọ pé báyìí ni mo ṣe rẹ́ ọmọ tí mo bí nínú mi lọ́rùn, mi lè sọ pé báyìí ni nǹkan yẹn ṣe ṣẹlẹ̀. Ìgbà tí mo wá ṣe nǹkan yẹn tán sà, mo wá sá lọ sí ọ́fíìsì padà. Kí n tó dé ọ́fíìsì, mo rí ìyàwó ọ̀gá wa kan, a máa ń pè ní ọmọ ẹkùn. Ìyàwó wọn ń fọṣọ níta. Mo wá ní kó jọ̀ọ́ kó fún mi ní omi. Mo wá pé mo fẹ́ fi ṣan ẹsẹ̀. Mo wá fi omi yẹn, mo fi ṣan ọwọ́ mi. Mo wá dà tó kù sí ẹsẹ̀ mi. Mo wá lọ sí ọ́fíìsì. Ìgbà tí mo dé ọ́fíìsì náà, mi ò lè sọ pé báyìí gan ni mo ṣe rìn dé ọ́fíìsì torí mi ò mọ nǹkan tó ń ṣe mí. Mi ò lè dọ́gbé sọ pé báyìí torí ìgbà tí mo ti ń bọ̀ ní nǹkan yẹn ti fẹ́ lù mí, mi lè sọ pé báyìí. Ìgbà tí àwọn ọlọ́pàá Àdàtán tó dẹ̀ dé, wọ́n sá bẹ̀rẹ̀ sí ní, wọ́n wà níbẹ̀ ní ìjọ́ tí mo sọ yìí. Gbogbo wọn sá èrò pọ̀ náà. Wọ́n wá ní pé ká máa bọ̀ ní station Àdàtán. Ní pé ká máa bọ̀. A dẹ̀ gbé ọmọ yẹn náà. A gbé sí ọmọ 41, 14 days. 41 days.
41 days.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí ti pé 41 days.
Bẹ́ẹ̀ni. Pé ká máa gbé bọ̀ ní station àti àwọn ọlọ́pàá tí ó wà ní Àdàtán.
Sọ̀rọ̀.
Gbogbo wa, a sá dé police station bẹ́ẹ̀. Ìgbà tó wá fi mí, wọ́n ní kí n lọ bá DPO ọ̀gá lókè. Mo wá lọ bá wọn àti àwọn ọlọ́pàá tó kù náà. Ìgbà tí mo lọ bá wọn, wọ́n ní kí ló ṣẹlẹ̀, kí ni mo mọ̀ pa nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. Mi gbọdọ̀ purọ́. Mo wá purọ́ fún wọn pé mi ò mọ nǹkan tí kò sí ọwọ́ mi ní ibẹ̀ o. Mo purọ́ fún wọn bẹ́ẹ̀. Ìgbà tó máa tó, wọ́n sá ní kí n wà nínú cell torí wọ́n fi mí lẹ̀ sí, wọ́n ní kí n wà níta. Nínú cell lọ fi mí sí láti ìjọ yẹn. Ìgbà tó di ìjọ́ kẹta ìjọ́ yẹn, nínú cell tí mo wà, ó mọ̀ pé mi kì í máa ń sùn torí nǹkan yẹn jẹ́ nǹkan ìbànújẹ́ fún èmi náà pé mi ò mọ bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ tí mo fi pa ọmọ mi gangan. Ìgbà tí ó wá di ìjọ́ kẹta ìjọ́ yẹn, mo wá pe ọlọ́pàá torí èrò pọ̀ nínú cell yẹn. Mi lè ráyè bọ́ sí Iwájú láti lè pe ọlọ́pàá. Ìgbà tí mo wá padà rí wọn, òun mo fi padà pè wọ́n, tí mo fi jẹ́wọ́ fún wọn pé ọwọ́ mi ni nǹkan yẹn ti ṣẹlẹ̀. Nítorí tí n bá rí ẹ̀jẹ̀ ní ọwọ́ mi gan ni, mi ò lè mọ̀ pé èmi ni mo pa. Nǹkan tó ṣẹlẹ̀ ni tó fi gbé mi wá síbí báyìí.
Irú ìyàwó wo ló ṣe fún ìyàwó ẹ̀?
Mi ò tí ì ṣe ìyàwó sá.
Ò tí ì ṣe ìyàwó?
Bẹ́ẹ̀ni sá.
Ọmọ ọdún mélòó ìyàwó ẹ̀?
18 years ni sá.
18 years.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ kàn fúnra yín lóyún ni àbí?
Bẹ́ẹ̀ni sá.
Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ìyá àti bàbá tiẹ̀ ńkọ́? Bàbá ti kú?
Bẹ́ẹ̀ni.
Ìyá ńkọ́?
Ó wà.
Ìyá wà?
Bẹ́ẹ̀ni.
Níbo ni màmá wà?
Ó ṣì wá síbí báyìí ní àtijẹ́ta lọ.
Ibo ni?
Ilé ló wà, ó dẹ̀ máa dé bí No,
Ṣé ilé wọn ni ẹ̀ ń gbé? Níbo ni wọ́n ń gbé?
Ilé tí mẹ́mi gbà, mo wá gbà kan nínú yàrá ń bẹ̀, gba ẹyọ kan nígbà tó ọmọ yẹn ti bímọ.
Tó ti bímọ.
Bẹ́ẹ̀. Nígbà tó ti bímọ, mo wá gba yàrá kan nínú àwọn yàrá tó ṣì kù nínú ilé yẹn, mo gba ẹyọ kan. Kí n lè tún bẹ̀ ṣe kó máa lè sùn síbẹ̀.
Ibẹ̀ lẹ wá jọ ń gbé?
Bẹ́ẹ̀ni sá.
Kó tó di pé o ṣe kinní yìí lọ́jọ́ yẹn, àwọn ìjẹ́wọ́ náà ti máa ń dá àwọn èèyàn lóhùn. Bóyá àwọn kọ́sítọ́mà rẹ pọ̀ tán wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀.
Èmi náà ní customer lóòótọ́.
Bí àwọn iṣẹ́ wo ló ń ṣe fún wọn?
Èmi ń ṣe iṣẹ́ fún customer yàtọ̀ sí pé ọkọ̀ dáfá kí n kàn sọ pé wọ́n máa ṣe nǹkan báyìí, wọ́n máa ṣe nǹkan báyìí, pé bóyá mo rí, bóyá nǹkan kan wà níwájú ẹni yẹn kó lè tètè ṣe nǹkan yẹn. Nǹkan tí èmi máa ń ṣe nìyẹn sá. Yàtọ̀ sí pé ẹlòmíì dẹ̀ sọ pé bóyá ọjà òun ò tà, kí n dẹ̀ ṣe ọṣẹ tí ọjà ẹ̀ dẹ̀ máa fi tà. Nǹkan tí mò ń ṣe nìyẹn. Mi ò ṣe nǹkan tó bá nágbára fún èèyàn.
Iṣẹ́ tó fẹ́ ṣe lọ́jọ́ yìí tó nídìí ẹ̀jẹ̀ ọmọdé fún.
Mi ò ṣiṣẹ́ kankan. Èmi fún ara mi tí mo pa ọmọ gan, mi mọ̀ pé mo pa ọmọ gan. Mi ò mọ̀, mi gbọdọ̀ purọ́ fún yín sá.
Lọ́mọ tẹ́ ẹ jọ sùn mọ́jú.
A jọ sùn mọ́jú torí
Ibo ni wọ́n sùn lọ́jọ́ yẹn?
Ìjọ Sunday mi ò lọ sílé, mi ò lọ sílé, ọ́fíìsì ni mo sùn torí àlejò pọ̀. Ìjọ Sunday mi ò lọ sí ilé torí ọ́fíìsì ni mo sùn, àlejò pọ̀.
Sọ̀rọ̀.
Ìjọ Monday.
Àlejò tiẹ̀ gangan pọ̀ ńjọ́ yẹn.
Irọ́, àwọn àlejò ọ̀gá ni, tálejò bá ti pọ̀ lọ́fíìsì bẹ́ẹ̀, ó lè jẹ́ pé àwọn àlejò kọ̀ọ̀kan máa fẹ́ sùn sọ́fíìsì, àwọn àdẹ máa fẹ́ sùn tì wọ́n.
Ǹjẹ́ ọ̀gá yín náà máa ṣe àwọn iṣẹ́ tó lágbára báyìí?
Ọ̀gá wa ò kì í ṣe ohun iṣẹ́ tó lágbára sá.
Níbo ni wọ́n ti wá rí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe kó tó gba ẹ̀jẹ̀ ọmọ?
Mi ò ṣiṣẹ́ kankan, mi ò ṣiṣẹ́ kankan, mi ò gba ẹ̀jẹ̀ ọmọ síbi kankan, mi ò ṣiṣẹ́ kankan.
O ò gba ẹ̀jẹ̀ sínú ibi kankan?
Mi ò gba ẹ̀jẹ̀, Mi ò ṣiṣẹ́ kankan. Ìgbà tó wá pè mí gan, kí n tó mọ̀ pé ọrùn gan ni mo ti rẹ́, mi mọ̀ pé ọrùn gan mo ti rẹ́, mi lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Ṣé kìí ṣe ìwọ ló lọ́mọ yìí ni?
Èmi mo ní, mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀ ni.
Sọ̀rọ̀.
Mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀ ni, ó jẹ́ kí inú tèmi náà bàjẹ́ sá.
O ò mọ bó ṣe ṣẹlẹ̀.
Mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀ sá, mi lè purọ́ fún yín sá.
Ṣé o ò dẹ̀ ṣe àwọn iṣẹ́ kan tí ó lágbára?
Mi ò ṣiṣẹ́ kankan tó lágbára rárá sá.
O ò ṣiṣẹ́ tó lágbára.
Mi ò ṣiṣẹ́ tó lágbára, mi dẹ̀ ń báyàn jà. Mi ò ṣiṣẹ́ tó lágbára sá.
Ṣé o máa ń fa nǹkan?
Mi ò fa kankan rárá sá.
O ò fa nǹkan.
Mi ò fa kankan rárá sá. Mi kì í fa kankan rárá sá.
Níbo lo ti rọ́bẹ tó fi pa ọmọ ẹ̀?
Ọ̀bẹ tí mo fi pa ọmọ, ìjọ́ tí a lọ ra ẹran ní Kútọ̀, ẹran tí mo lọ rà níjọ́ ìkómọ tá fẹ́ ṣe.
Ah!
Ọ̀bẹ ni mo rà, ọ̀bẹ yẹn wá lè, kò lè yanjú ẹran yẹn tán.
Kò pa ẹran yẹn.
Mo wá lọ sí ọ́fíìsì ọ̀dọ̀ wa lọ́hùn, mo wá lọ mú ọ̀bẹ ìyàwó ọ̀gá mi torí ọ̀bẹ ẹlẹ́ran nìyẹn. Òun la fi pẹ̀lú tá fi ya ẹran yẹn lọ́tọ̀ọ̀tọ̀ torí ẹran ńlá ni.
Ọ̀bẹ tó wá rà níjọ́ kó mọ ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni sá.
Iná ló tún fi ṣekú pa.
Mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀ sá.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Ọ̀bẹ tó rà níjọ́ kó mọ ọmọ tó tẹ́ fẹ́ fi ṣe ẹran níjọ́ kó mọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Ọ̀bẹ yẹn náà gangan ló fi ṣekú pa níjọ́ tó pé 41 days.
No, 41 days ti kọjá sá. Ó ti kọjá jọ, ó ti lé níjọ́ mẹ́ta.
Ó ti lé níjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni sá.
Kí ló ń retí lọ́wọ́ ìjọba báyìí?
Mi ò retí kankan ju kó ṣàánú mi lọ náà ni.
Kán ṣàánú ẹ.
Torí mi ò mọ̀ pé, mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀.
O ò mọ bó ṣe ṣẹlẹ̀.
Mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀ sá. Mi lè pọ̀.
Àwọn ìwé tí wọ́n ń wo àwọn iṣẹ́ nínú ẹ̀, kò, àwọn ìwé yẹn Àwọn iṣẹ́ ńlá ńlá tí ń bẹ ń bẹ ńkọ́?
Mi ò ní ìwé.
O ò níwèé?
Mi ní ìwé.
Níbo lo ti wá ń rógùn tó ń ṣe fáwọn èèyàn?
Àkàsórí lèmi máa ń lò.
Àkàsórí?
Bẹ́ẹ̀ ni sà.
Ibì kan náà wàá ti gbọ́ àkàsórí.
Mi ò ní ṣe àwọn nǹkan bẹ́ẹ̀.